Oníkòyí on the mix.
Gómìnà Ṣèyí Mákindé, kí ló dé tẹ́ ẹ mọ́wọ́ lẹ́rán tẹ́ ẹ tún wá káwọ́ gbéra lórí ọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars tájọ ṣàjọrò níjọ́sí? Kí ló dé tẹ́ tún yẹsẹ̀ lórí ẹ̀? Gómìnà Ṣèyí Mákindé, ọjọ́ ń pé lọ, ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, àsìkò yín ń dínkù lórí ìjọba òṣèlú. Ká tó díjú lajú, ọdún 8 lágogo mo ti pé ẹ wá máa lọ. Ìbẹ̀rẹ̀ ọ̀wà ní soníṣẹ́, ẹni ó bá ṣàṣeyọrí lórí ìjọba òṣèlú la máa kí ní sàmọ́sángúdù. Gómìnà Ṣèyí Mákindé, ìgbà tí mo fọ̀rọ̀ àwọn Shooting Stars kéwì bọ̀yìn létí níjọ́sí, kíákíá lẹ ti bẹ̀rẹ̀ ṣẹ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Tẹ́ẹ̀sì ni wọ́n gbé gbogbo òwe tó jẹ́ tàwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù ọ̀hún wá ní kíákíá. Kí wá ló dé níbi ẹ bá ṣẹ́ dé tàtún gbọ́ nǹkan kan mọ́ lórí wọn? Àbẹ́ẹ̀rò póní kò yá akéwì gbàgbé ni. Ohun tí mo bá mẹ́nu lé, bí ó bá yọrí, èmi kì í mẹ́nu kúrò níbẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa yọ̀rọ̀ wọn wò, ẹ bá wọn yanjú ọ̀rọ̀ ọ̀hún kọ́dún ó tó tán. Ṣe bí wọ́n ní gbogbo tẹ́ ẹ bá ti gbọ́ tọ́mọ aráyé ń pariwo jáde nípa yín lẹ máa ń ṣe. Ẹ má ṣe já wọn karambàní àwọn onímọ̀ràn òfò gbogbo kí wọ́n tì yín sí kòtò, torí pé lójú àwọn òbílẹ̀jẹ́ bíi kẹ́ ẹ fẹ́ẹ̀lì ní ó wù wọ́n kọ́dún ó tó tán. Gbogbo tẹ́ ẹ bá lè ṣe tó máa sọ yín dẹni iyì láwùjọ, wọn ò ní fẹ́ kẹ́ ẹ dáwọ́lé ní tiwọn. Àwa tá a bá ń fún yín nímọ̀ràn gangan wípé ẹ ṣe yìí ṣe yẹn, àwa gangan lọ̀rẹ́ gómìnà. Tẹ́ ẹ bá gbọ́, kẹ́ ya gbà bẹ́ẹ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ rántí o wípé ipò òṣèlú kì í pin. Tẹ́ ẹ bá kúrò nípò gómìnà, ìrìn àjò yín ètàn. Ohun tí ń bẹ níwájú fún yín ó sì pọ̀ lọ́kànrin kéṣe ni. Ibi tẹ́ ń lọ ó sì jìnnà réré kọjá bí ẹ ti ń bọ̀ lẹ́yìn. Gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars, ẹjọ́ jẹ yín lógún o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ yí yín lọ́kàn padà, ẹjọ́ máa yé wọn bá ṣe yọrí lẹ́yìn ó ṣe yìí. Iṣẹ́ tá a ṣe tá a fi rójú rere Olódùmarè, ta ló lè sọ? Gómìnà Ṣèyí Mákindé, ọ̀yá, ẹ jẹ́ kí iṣẹ́ ó bẹ̀rẹ̀ lórí ẹ̀. Kì í kúkú ṣe pé mo mọ àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù Shooting Stars ọ̀hún rí, àwọn náà ò sì mọ̀ mí, ṣùgbọ́n gbogbo ẹni mo bá rí tí wọ́n ń fẹ̀tọ́ wọn dùn ní àbì kan, dandan ni kí n jáde fún wọn, torí pé ṣẹ̀dá èmi kò yí akéwì kì í fẹ́ kí wọ́n mọ̀ fara ní ẹni tó ṣiṣẹ́ òógùn. Ọ̀pọ̀ nínú àwọn Shooting Stars yìí ló ti kú, ló ti lọ. Ọ̀pọ̀ ń bẹ láyé nínú wọn bẹ́ẹ̀ ni tí ò sí ẹ̀sí mọ́. Ìrònú kí là á jẹ, kí là á mu lọ́gbọ́pọ̀lọpọ̀ wọn débi wọ́n bára wọn. Àwọn tó ti kú, wọ́n fìyàwó sáyé. Ẹ lọ wọ àwọn ìyàwó wọn bí ẹni tí ò léèyàn. Gọ́vnà Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ẹni tí bá ń bẹ láyé, ẹ pè wọ́n. Àwọn tí ò sí láyé, ẹ pè ìyàwó wọn. Ẹ̀tọ́ àwọn tó yẹ kí wọ́n gbà lọ́jọ́ pípẹ́, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe fún wọn. Kẹ́ ẹ wá jẹ́mi kò yọ gbọ́, kẹ́ ẹ wá wo bẹ́mi ó ṣe polongo fáráyé káàkiri lórí ohun gbogbo tẹ́ ẹ bá ṣe, torí pé gbogbo etí tó gbá lọ lórí ọ̀rọ̀ yìí pátá, mo fi dá yín lójú, wọn padà wá gbá bọ̀. Gómìnà Ṣèyí Mákindé, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ ṣe tó bá yẹ lórí ọ̀rọ̀ àwọn Shooting Stars, kò gbọ́dọ̀ pẹ́ rárá. Ìdí tí mo fi ń pariwo wọn ó yé mi, ó yé Olódùmarè. Bẹ́ẹ̀ bá rí wọn sójú, á yé ẹ̀yìn gan kọjá bó ti yẹ. Ṣùgbọ́n o, ó dá mi lójú pọ́mọlúàbí aláàánú mẹ̀kúnnù ni gómìnà Ṣèyí Mákindé. Kíákíá bí wọ́n bá ṣe ń gbọ́ ni wọ́n mọ ṣiṣẹ́ lórí ẹ̀ láì bẹ́sùbẹ̀gbà. Ọlálékan Oníkòyí, mò ń lọ, mò ń padà bọ̀. Níbi iṣẹ́ bá dé dúró, mo tún bọ̀ wá ṣàlàyé fáyé gbọ́. Mò ń lọ nípa tara, mi ò lọ nípa tẹ̀mí. Gbogbo ibi tí ó yọrí sí yóò jọ sojú gbogbo wa ní nílé lóko. Ọlálékan Oníkòyí ẹ̀ṣọ́ àrọ̀nì ọ̀wálé, ewì lábẹ́ ọkọ̀ òṣèlú, mo tún padà bọ̀.